Ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàhùn, ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàhùn ló dá lé ọ̀rọ̀ arábìnrin kan tó jẹ́ pé gbogbo ìwà láabi pátá, ìwà kò tọ́ porogodo ayé ló kún ọwọ́ arábìnrin ọ̀hún. Arábìnrin tó jẹ́ pé ìwà kámúra ìṣekúṣẹyẹ ó ń bẹ lára arábìnrin ọ̀hún, ìyẹn ìṣesí kábò mọ́ múra bí ọkùnrin, ìyẹn cross dresser. Arábìnrin tó jẹ́ pé ó kúndùn kábò mọ́ bábo ṣe papọ̀, ìyẹn bisexual. Arábìnrin tó jẹ́ pé nígbà tí wọ́n fẹ́ dènà kó má bàa mọ́ báwọn abo akẹgbẹ́ rẹ̀ ṣe, ó sì bínú, ó sì lọ rèé sọná síbi tí wọ́n mú ọmọbìnrin tó ń bá ṣe kò tọ́, ó sì lọ rèé sọná síbẹ̀. Bó wá ló ti jẹ́ kí gan-an ni orúkọ arábìnrin ọ̀hún ní pàtó? Ẹ̀yin ní kẹ́ farabalẹ̀ kí n lè bá a láǹfààní àti já yín tán.
Tàmí lólobó.
Orúkọ arábìnrin ọ̀hún a máa jẹ́ Julie d'Aubigny, ẹni tá a bí lọ́dún 1967 ní orílẹ̀-èdè France. Arábìnrin ọ̀hún ló jẹ́ ìlúmọ̀ọ́ká olórin tó gbajúgbajà lórílẹ̀-èdè France ní sáà àgbà tá a wí yìí, ẹni tó tún jẹ́ ìlúmọ̀ọ́ká níbi ká máa fi idà, ká máa fi ṣọṣẹ́, ká máa fi jà, torí akọ́ṣẹ́mọṣẹ́ nínú ká máa fi idà jà ni bẹ́ẹ̀ tí àwọn olóyìnbó ń pè ní swordswoman. Ǹjẹ́ wàá mọ nǹkan tí wọ́n tún mọ arábìnrin ọ̀hún mọ́? Wọ́n mọ̀ ọ́n gẹ́gẹ́ bí ẹni tó ṣekúṣẹyẹ ẹ̀dá tó jẹ́ pé obìnrin ni, àmọ́ gbogbo ibikíbi tí bá ń lọ, a tún máa múra bí ọkùnrin lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ǹjẹ́ wàá mọ̀ pé èyí nìkan kọ́ o, arábìnrin ọ̀hún ló jẹ́ pé ó kúndùn, ó sì fẹ́ràn kó máa bá àwọn abo akẹgbẹ́ rẹ̀, kó máa bá wọn ṣe kò tọ́ ẹ̀yìn, kí wọ́n jọ máa ṣe yùnkínyùnkín. Nǹkan yan ibi yùnkínyùnkín gan-an ni a ti fẹ́ mọ̀rọ̀ sọ. Ǹjẹ́ ẹ mọ̀ pé arábìnrin tá a pe orúkọ rẹ̀ ní Julie d'Aubigny ló jẹ́ pé lọ́dún 1687 ló bẹ̀rẹ̀ wàhálà àbí tá a wí yìí, ló bá mú un tá a wí yìí lọ́kùnkúndùn, ló bá bẹ̀rẹ̀ ń tá a wí pé kí abo mọ̀ bábo ṣe yùnkínyùnkín. Arábìnrin kan bẹ́ẹ̀ tí orúkọ rẹ̀ a máa jẹ́ Cecilia Bottigalli. Arábìnrin ọ̀hún, òun ni arábìnrin tá a pè ní Julie d'Aubigny lárábìnrin ọ̀hún kọ́kọ́ lọ rèé bá sọ̀rọ̀. Ó bá arábìnrin Cecilia Bottigalli, ó bá sọ̀rọ̀ pé arábìnrin, jẹ́ á mọ̀ gbọ́n nǹkan síra wa là. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, a sọ fún yín pé arábìnrin tá a pè ní Julie d'Aubigny pé ó kúndùn kó máa múra bí ọkùnrin. Arábìnrin tá a pè ní Bottigalli lòun náà tẹ́tí gbọ́n tí arábìnrin ọ̀hún tó sọ fún un. Làwọn méjèèjì ni wọ́n bá bẹ̀rẹ̀ sí í ṣe wọléwọ̀de. Ìgbọ̀n wọn yẹ̀wò, ó ti jọ yá wọn méjèèjì pé abojọ ni wọ́n, wọ́n sì ti bẹ̀rẹ̀ tí í ṣe ń tá a wí yìí. Ń tá a wí yìí ó ti bẹ̀rẹ̀ sí í gbádùn máwọn méjèèjì lẹ́nu. Ẹ wá gbọ́ o, pánsá ò fura pánsá jáná, àjà ò fura àjà jìn, wọ́n létí ò bá ti fura, olè ní ó kóru lébẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn òbí Cecilia Bottigalli, àwọn ni wọ́n ń fura pé à, èwo ni táyì méjèèjì tẹ́ mọ́ ṣe sóṣòṣó mọ́ lọ́mọ́ra yín? Ọjọ́ kan ọjọ́ kan ni wọ́n bá káwọn méjèèjì níbi tí wọ́n ti ń ṣe ń tà wí yìí. Julie, kí ló bá dérú kàtàkàtà tó ń bọ́mọ wá ṣe yìí? Wàhálà àti ìdààmú bá dé.
Ni wọ́n bá lé arábìnrin Julie d'Aubigny, wọ́n bá lè dànù pé a fẹ́ rí ọ pẹ̀lú ọmọ wa mọ́. Rádaràda kò tọ́ tó ń bọ́mọ wá ṣe, a fẹ́ rí ọ. Àmọ́ torí pé ń ta àwọn ìgbádùn mọ́ wọn, àwọn méjèèjì àtúnlọ́mọ́ yọríra wọn dà kọ́kọ́. Nígbà táṣìírí ọ̀hún tí a tú pé àwọn méjèèjì àlọ́mọ́ ríra wọn dà kọ́kọ́, àwọn òbí Cecilia Bottigalli wọ́n bá nà wọ́n Gánmọ́ wọn pé ẹ má wulẹ̀ báyé ọmọ wa jẹ́, ẹ̀yin Julie d'Aubigny, dákun mọ́ báyé ọmọ wa jẹ́. Wọ́n bá mọ́mọ́ wọn, wọ́n fi sọ́gọ́ lọ síbi tí àwọn olóyìnbó ń pè ní convent, níbi tó jẹ́ pé wọ́n á ti máa kó àwọn ọmọ níṣe sí àti bá a ṣe ń ṣẹ̀sìn. Ibẹ̀ jẹ́ bí ilé ẹ̀kọ́, ibi tán ti ń kọ́ àwọn ọmọ, a lè pè nílé ìwé, ẹ̀yìn pé ibi tán ti ń kọ́ wọn pé à bẹ́ẹ̀ tí máa ka Bíbélì rèé o, bẹ́ẹ̀ tí máa ṣẹ̀sìn rèé, ẹ̀ bá a ti ń ṣe báyìí, bá a ti ń gbàdúrà, oríṣiríṣi bẹ́ẹ̀. Ẹ̀yìn nǹkan tí wọ́n ń ṣe níbi tá a pè ní convent, ibi tá a pè ní convent ọ̀hún, wọ́n sì ní àwọn yàrá tí àwọn ọmọ lè máa sùn lẹ́yìn ìgbọ́n bá ti kẹ́kọ̀ọ́ wọn tán. A lè pè ní bíi boarding school, a lè fi wé ti boarding school ayé òde òní. Bẹ́ẹ̀ ni o, tí ó lè tó jẹ́ pé arábìnrin tá a pe orúkọ rẹ̀ ní Cecilia Bottigalli kò ní lè mọ relé pé à ẹ̀yin a lọ school láàárọ̀, àwa padà dé lọ́sàn-án àbí ìrọ̀lẹ́. Irọ́ o, ibẹ̀ ní ń gbé, torí kó lè bá a rìn jìnnà sí arábìnrin tá a pe orúkọ rẹ̀ ní Julie d'Aubigny. Bẹ́ẹ̀ ni mo wí o. Ẹ wá gbọ́, nígbà tí arábìnrin ọ̀hún ti wà ń bi tá a wí tó wà ní convent, tó ti ń gbé bẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, nǹkan ọ̀hún dùn arábìnrin Julie d'Aubigny, ló bá gbègbè sí abàmì kan. Ǹjẹ́ mọ̀ pé arábìnrin Julie ó sì dìde lọ́sàn-án kan òru kan, ó sì lọ rèé gbé òkú? Bí ó tilẹ̀ jẹ́ pé ìtàn àtàkọsílẹ̀ ò fi yé wa bóyá arábìnrin Julie ló gbẹ̀mí lẹ́nu òkú tó gbé àbí ó lọ gbé níbìkan ni, àmọ́ àkọsílẹ̀ tó fi yé wa pé arábìnrin Julie ó sì gbé òkú, ó bá wọlé síbi arábìnrin ọ̀hún ti ń kẹ́kọ̀ọ́, pàápàá jùlọ ibi ibùsùn arábìnrin ọ̀hún, ó sì lọ rèé tẹ́ òkú ọ̀hún, ó sì lọ rèé tẹ́ síbẹ̀. Lẹ́yìn ìgbà tó ti tẹ́ òkú síbi ibùsùn arábìnrin Cecilia Bottigalli, ló bá kánná lu létà wí yìí, ló bá na ọwọ́ gá arábìnrin Cecilia Bottigalli, làwọn méjèèjì bá fẹsẹ̀ fẹ́. Èròǹgbà ọkàn rẹ̀ ni pé bóun ti kánná lu létà wí yìí, báwọn òbí Cecilia Bottigalli bí wọ́n bá ti dé, wọ́n mọ̀ ké pé ọmọ àwọn ti kú, ẹ̀yìn iná ti jọ́mọ àwọn kú o. Èròǹgbà ọkàn rẹ̀ nu. Àmọ́ ọlọ́ọ̀ba tí kì í pẹ́ kó tó mú ni. Àkàrà arábìnrin Julie d'Aubigny, àkàrà rẹ̀ tún sépo látàrí pé gbogbo nǹkan tó ń jọ, àṣírí rẹ̀ padà tú pé irọ́ o, Cecilia Bottigalli kò jóná mọ́lé, àti pé arábìnrin Julie d'Aubigny òun gan ló lọ kánná lulẹ̀ ọ̀hún. Àṣírí rẹ̀ tú pátá porogodo. Ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn. Arábìnrin tó jẹ́ pé ọdún 33 péréte ló lò lókè èèpẹ̀, tó sì jẹ́ pé àwọn wa láabi tákọsílẹ̀ fi yé wa kó wù kọjá rẹ́kẹrẹ́kẹ́, bí ó tilẹ̀ jẹ́ pé àókò sínú fọ́nrán yìí mọ́ tá a fi lè tún máa ṣàlàyé tẹ̀síwájú, àmọ́ a ní ká mèyí wá ni ká lè bá a mọ̀ pé mẹ́wàá ti ṣẹlẹ̀ sẹ́yìn sẹ́yìn nínú ayé. Ó dìgbà kan náà.